Ti bá ọ̀gá wa King Sunny Adé ṣe eré jùjú tó fi wá débi eré orí ìtàgé àti ìjọ wà tipẹ́ tipẹ́, gbogbo wa à ń kóra káàkiri bẹ́ẹ̀, iṣẹ́ ọ̀pá wa pọ̀ bóyá àwa òṣèré ìjàkùmọ̀ ní wá iṣẹ́ ọ̀nà ibìkan abádé ibìkan alẹ́ lákùrẹ́ lónìí, á pàdé ńbẹ̀, á parí alẹ́ lọ́dọ̀ alẹ́ ní Ìbàdàn lọ́la, á pàdé. Àtijọ́ wà tipẹ́ yẹn dáadáa ní Dayọ̀ Adéwùmí tó dẹ̀ tára ẹgbà wọ̀ sí. Ṣùgbọ́n ṣe mọ̀ pé kò sí bá ṣe wà torí tárìn torí òní mì ní ọ̀dọ̀ tiwa táwa jẹ́ kọ̀lígẹ̀ tá a jẹ́ òṣèré ẹgbẹ́ ìyẹn dáadáa ni. A jọ ṣe ọ̀pọ̀lọpọ̀ eré káàkiri síwájú yìí, pàápàá nígbà tí gbogbo wa wà ní ọ̀dọ́. Èmi ní gbé nífa, èmi wà ní Fádèyí àríyá tó jẹ́ ọ́fíìsì King Sunny Adé kò jìnnà sọ́dọ̀ wa. King Sunny Adé àti Dayọ̀ Adéwùmí ẹ̀tọ́ 24/7 ni wọ́n ti jọ lọ ìbò, wọ́n ṣe nǹkan kọrin nígbà yẹn tójú dúdú. So níwọ̀n ìgbà tí wọ́n ta, níwọ̀n ìgbà tí a bára wa lò yìí, Dayọ̀ jẹ́ tí mo mọ̀ dáadáa. Èmi àti àjọ wà lọ́dọ̀ Gbẹ́ngà Adéwùsì rẹpẹtẹ, lájọ máa bá ṣe nígbà náà. Ẹ̀tọ́ bá ń wo àwọn eré yẹn, eré mo sọ̀rọ̀ bí 30 years, 35 years ago. So ìyẹn dáadáa ni, àmọ́ òṣèré yẹn sì ní dáa tó yóò kù jọ kan. Bá a bá rẹ́ nìkan táyé bá ń parọ́ fún, tí a bá fún láfọ̀ṣẹ àbí a fún lọ́dúnbò, tó bá ní gbónúgbó ìkúléwé, èmi ò jíyàn gbónúgbó ìkúléwé, àwọn yóò kú tó bá dàgbà. Èmi ò rí gbónúgbó tó ju sáyé rí. So gbogbo wa la dágbádá kú, kọ́ lọ́mọdé ti yàbá yìí, kọ́ lọ́jọ́ kọ́ tó jìnnà síra wọn. Ó sì ní láàánú pé alùsẹ̀ nìkan pàtàkì nínú àwọn ẹgbẹ́ òṣèré, bí ó sì bí àwọn mọ̀lẹ́bí ẹ̀ náà sì lùsẹ̀, nítorí pé Dayọ̀ ìlú mọ̀nká ni Dayọ̀ Adéwùmí, bàbá Suebebe ìlú mọ̀nká ni. Kò sí pé àmọ́ wọn ò gbọ́dọ̀ dápọ̀ ẹlẹ́ẹ̀mejì káwọn èèyàn tó mọ̀ pé ẹni báyìí náà sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ni. Nígbà tá tẹ́lẹ̀ jùjú níyì, wọn ò lè dákọ̀ pé Dayọ̀ Adéwùmí tó wà lẹ́yìn Sunny Adé káwọn èèyàn mọ̀. Nítorí díẹ̀ ìyẹn dáadáa ní o, kí ọlọ́ba lè tẹ̀sí afẹ́fẹ́ rí bí ó sì jẹ́.
Ẹ ṣeun pọ̀, ẹ já pàtó fún Jésù. Amen. Praise the Lord. Hallelujah. Ní báyìí, a fẹ́ fi oore ọ̀fẹ́ náà sílẹ̀ fún àwọn ènìyàn. Mo bàbá Òtòlò, mo fẹ́ mọ̀ pé bàbá represent ẹgbẹ́ òṣèré. Lórúkọ Jésù, àmọ̀rí yín bá. Àwọn bàbá tí a ti mọ̀ láti ìgbà tá a wà ní èwe ni wọ́n. Lórúkọ Jésù Kristi, ẹ ò ní fọjọ́ ọlọ́jọ́. Orí ọ̀fẹ́ Kristi yóò tó fún yín. So mo wá fẹ́ forí ọ̀fẹ́ sílẹ̀ bóyá ní àwọn ènìyàn tó jẹ́ ẹbí bàbá, àwọn ẹbí wọ́n wà lórí ìjókòó, ẹ̀kànjá sọ nǹkan díẹ̀. Lẹ́yìn ìgbà tí ẹbí bá sọ, á forí ọ̀fẹ́ sílẹ̀ náà nínú ìjọ Àgbàlá Gabriel tí bàbá ń lọ kó tó di wípé wọ́n dákẹ́. Ẹni tí ó bá lè sọ̀rọ̀ díẹ̀ náà ní ṣókí nípa nǹkan tí bàbá gbé ṣe nínú ìjọ, á forí ọ̀fẹ́ sílẹ̀ fún irú ènìyàn bẹ́ẹ̀ náà. So ta ló máa sọ̀rọ̀ ní ìlànà tí àwọn ìdílé ẹbí, bóyá àbúrò bàbá? Ìjà rí ẹni tó fẹ́ sọ̀rọ̀ kí n tó kúrò ní abala yẹn? Yes sir.
Mo kí gbogbo àwọn tó wà lórí ìjókòó, ẹ ṣé lẹ kú àdúró tiwa, ọjọ́ á jìnnà síra wọn. Èmi ni àbúrò bàbá Dayọ̀ Adéwùmí, Dayọ̀ Suebebe. So èmi làbí kán ìyá wọn. Gbogbo ìgbà tí bàbá wà pẹ̀lú wa, kò sí àwọn nǹkan tó máa ń ṣe ní mo ṣò like ẹ̀ gidi pẹ̀lú action ẹ̀ ló kàn jẹ́ like ẹ̀. Ó dẹ̀ jẹ́ pé tá a bá ń sọ̀rọ̀, mò ń wò lójú àbí báyá bákan. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbésí ayé ẹ̀ ní níṣẹ́ tó kọjá tí ò nípa. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní ìgbésí ayé Dayọ̀ Adéwùmí. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ìjọ Àgbàlá Gabriel nípa àwọn tó ṣe àtàwọn ọmọ Nàìjíríà tán dìde àánú. Lágbára Ọlọ́run ní fún ilé gbà. Gbogbo àwọn tó nawọ́ sí Dayọ̀ Adéwùmí, Dayọ̀ Suebebe, lágbára Ọlọ́run, ibi tán ti mú owó ibẹ̀ ò ní dí o. Gbogbo ẹ̀yin tẹ́ jókòó náà, ilé àtọ̀nà yín ò ní dàrú. Lágbára Ọlọ́run, ibi tẹ́ tó wá láti ìrìn àjò, ẹ padà sílé látàlàáfíà. Ibi gíga lọ̀rọ̀ yín, ẹ ṣé gan-an. Èmi ni Bíọ́dún Adéwùmí.
Ìjà ní representative láti ìjọ tó ń kàn lè sọ̀rọ̀ díẹ̀ ṣókí. Bá kí n forí ọ̀fẹ́ sílẹ̀ fún màmá tó ń tọ́jú wọn kó tó di pé bàbá dákẹ́. Ẹ já fi orí ọ̀fẹ́ ìṣẹ́jú díẹ̀ lẹ̀ fún wọn. Ẹ já sún síbí láti gbọ́ bí bàbá ṣe ṣe, bí bàbá ṣe rìn, àwọn bí bàbá ṣe ń bá yín gbé ní àkókò tí wọ́n sì wà ní ayé.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Ẹ kú ọ̀rọ̀ èèyàn, ẹ̀dẹ̀ tún kú ọ̀rọ̀ ìbí. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ dádì wa náà, dádì Pásítọ̀ Gabriel. Wọ́n tì wá lẹ́yìn gan, ṣùgbọ́n ojú ti owó. Ìṣe pé kò sí owó yẹn, ojú tì í. Torí at any time tó bá ti ń ṣẹlẹ̀, tí bá ti ní dádì, a ti ń lọ o. Tá bá dẹ̀ lọ níwájú Ọlọ́run àti ènìyàn, kì í ṣe pé à ń wo orí fífọ́, kì í ṣe pé à ń wo apá, kì í ṣe pé à ń wo ẹsẹ̀. Lẹ́yìn pé kàbá wo tó máa ní kàbá ìjọba ẹ̀bẹ̀ wọ́n ti máa gbẹ́jẹ̀ sókè. Ẹ̀jẹ̀ àti omi ní. Tí wọ́n bá ti ta àgbà ìjọba gba báàgì mẹ́rin, tá a gba omi méjì. Tí wọ́n bá ní ká lọ ṣe tẹ́sì, tí wọ́n bá tún ṣe tẹ́sì, wọ́n á ní ẹ̀jẹ̀ is 13. Wọ́n á ní báwo ló ṣe jẹ́? Wọ́n Ọlọ́run mọ̀ ṣàánú. Ojú ẹsẹ̀ tí wọ́n dẹ̀ ti ń pe dádì, wọ́n á dẹ̀ rán ogun àwọn tó jẹ́ àtẹ alátẹ̀yìn wọn. Wọ́n á ní kó tún lọ bá bàbá tó èbèbè, pé kó tún lọ bá wọn. Àìmọye ìgbà wọ́n máa wá tó bá ń kọjá lọ, wọ́n á ní ẹ pẹ̀lẹ́ ń bẹ̀ yẹn bàbá tó èbèbè, báwo lára yín? Báyìí pé nǹkan tó ń kánjú ni, ṣùgbọ́n táyé pé wọn bá kánjú rárá, wọ́n á kanlẹ̀kùn. Wọ́n á ní àwọn wá kí bàbá, báwo lára yín bàbá? Wọ́n láwọn ṣì wà ń bẹ̀ wọ́n. Wọ́n ṣàní Ọlọ́run àgbà. Kí wọ́n ní sí ní ká ṣe ní hospital báyìí? Wọ́n náà ní káwọn ṣe test. A ṣe test ó kéré jù pé àti ẹ̀náwó rárá, àná 150 ní UCH. Bẹ́ẹ̀ni náà bá ṣe ń lọ, àwọn méjìlá wà ń bì í. Ó sú tọ̀hún ni tọ̀hún lọ. Bàbá yẹn máa wò mí pé Bọ́lá ṣe wà dúró tì mí. Mo ní màá dúró tì í, ṣèbí yàn nìyí. Mo ní ẹ̀ kì í ṣe kò tẹ wà léléyìí. Mo ní màá dúró tì yín. Nítorí tẹ́tẹ́lẹ̀ èèyàn tẹ́ lè rìn níyín, ọlọ́lá kan níyín. Ṣùgbọ́n ó ti dé, ó dé, tó bá dẹ̀ dé náà, èèyàn gbọ́dọ̀ kó ara tìyín náà láti ṣe ni. Mo ní ẹ̀ ní problem. Nígbà tí dádì ti wà lẹ́yìn wa pẹ̀lú Ọlọ́run, mo ní ara yín máa yá. Gbogbo ti ń jẹ́ Ọlọ́run ní gbogbo ìgbà tá a lọ sọ́sìpítù, kò sún nǹkan míì tán máa ṣe, ẹ̀jẹ̀ ló máa ń gbé fún wa. Ó di ẹlẹ́ẹ̀kẹrin tá a máa lọ tájẹ̀ tí mo ti kọ́kọ́, torí tí bá ti lè abá ti lọ UCH báyìí, wọ́n á ní kọ́mọ̀tì kan lè ṣe wàhálà. Wọ́n ní kí wọ́n máa gba rìsọ́ọ̀tì. Ìjọ kan dádì wá sí ọ̀dọ̀ wọn náà, wọ́n wá kí wọn ni. Wọ́n dẹ̀ béèrè mi lọ́wọ́ ìkejì mi. Ìkejì mi ní mo ti lọ, wọ́n ní mo ti lọ UCH pé mo ti lọ gba rìsọ́ọ̀tì wá. Mọ́nà tí mo rìsọ́ọ̀tì wá náà bẹ́ẹ̀ náà ni mo ń sọ fún dádì. Dádì náà máa ní kò sí wàhálà, kí náà ní ká tún ṣe báyìí? Ṣé owó la tún nídìí ni? Màá ní dádì owó la tún nídìí. Wọ́n á tún ṣe é. Wọ́n á tún ṣe é fún bàbá. Bàbá yẹn náà gbìyànjú láti dìde, ṣùgbọ́n ojú ti owó, ojú ti owó o, ojú ti owó gan ni. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bàbá, mo wà pẹ̀lú yín, ṣùgbọ́n ikú ló bọ́lá jẹ́. Sùúrù o, orí kí bá ní kí bá sọ̀rọ̀ lọ, ọ̀rọ̀ pọ̀. Ṣùgbọ́n ẹ bá dúpẹ́ lọ́wọ́ bàbá Gabriel, ẹ bá dúpẹ́ lọ́wọ́ wọn o, ọ̀yà kọjú sí wa nígbà gbogbo. Gbogbo ìgbà tá a bá ń pè wọ́n ni wọ́n fún wa lówó, wọ́n ní ká máa lọ. Ṣùgbọ́n Ọlọ́run ló fún wa, òun ló mọ̀ ṣe ṣètò ẹ̀. Ẹ ṣé, ó kí gbogbo ẹ̀yin ará ilé tó dìde wọ́n ṣe. Ẹ ṣé, àdúpẹ́ o, ẹ̀ ní fi wẹ́ gbà.
Mo wòye pé ẹja pàtẹ́wọ́ fún Jésù lẹ́ẹ̀kan. Nígbà tí àwọn ẹgbẹ́ òṣèré ti sọ̀rọ̀, tí ẹbí ti sọ̀rọ̀, tí ẹ tó ń tọ́jú bàbá bákan náà dẹ̀ ti sọ̀rọ̀, mo wòye wípé ó tọ́, torí pé àwọn ọmọ bàbá wọ́n bẹ ní ìjókòó, àti ọmọ wọn ọkùnrin àti obìnrin wọ́n wà ní ìjókòó. Sọ á fún ọmọ wọn kan láàyè láti sọ ọ̀rọ̀ ẹ̀rí nípa bàbá wọn. Bóyá ìkan lára àwọn ọmọ, ta ló máa sọ̀rọ̀?
Ẹ dìde. Sínú bàbá òun burú tó ni.
Rawale, you are the first born. Rawale, you are the first born. Fẹ́mi lọ jókòó. Rawale, you are the first born.
Ṣe bí ọkùnrin, ṣe bí ọkùnrin.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo tó wà lórí ìjókòó. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run ló yẹ ká kọ́kọ́ pẹ́ fún, ká tó dúpẹ́ lọ́wọ́ èèyàn. Mo máa dúpẹ́ lọ́wọ́ bàbá Àgbàlá Gabriel. Mo dúpẹ́ fún yín. Ẹ kú mọ̀ wá rí, ẹ mọ̀ mọ̀lẹ́bí wa rí. Ẹ fi ṣe wá lóore. Ṣe gan. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó jókòó, gbogbo èèyàn tó wá. Aṣòkú bàbá, àwa filẹ̀ bó láṣìírí ni. Inú mi dùn gan fún gbogbo ìfẹ́ mọ̀lẹ́bí dìde. Bàbá mi kú sọ́run báyìí, ó ń wò mí. Ìfá nǹkan tí mo ṣe kò yẹ kí n ṣe. Nǹkan tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, gbogbo anybody tó bá ń gbọ́ káàkiri Nàìjíríà àti ìlú òyìnbó kò yẹ kí n ṣe. But èmi náà fẹ́ kọ́ ọmọ rẹ̀ kó gbẹ̀yìn èmi náà, èmi náà ṣe ṣe. Nítorí ìyá mi kọ́ mi lọ́mọ nítorí pé mo wá bí. Yes, ìyá tó bí mi lọ́mọ dídì sọ ni. So inú mi dùn pẹ̀lú ìpéjọ yìí. Bàbá ti kú sọ́run báyìí, ó wù wá. Bàbá mi is a friend. Èmi àti ẹ̀kún ṣe pé bí apá níjà àláwọ̀ 2 months kó tó kú block mi, but is a friend. A máa ń gbára wa lórí, a máa jọ ń ṣeré ni. Is a friend, is a father. Kò sẹ́ni tí ò ní titi ẹ̀ lára. Èmi náà ní tèmi lára torí èmi náà bímọ. Kùdìẹ̀kudiẹ wà lára tèmi náà. But inú mi dùn pẹ̀lú ìpéjọpọ̀ tàdúkù yìí. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bọ̀dá bì náà. Ọlọ́run á tọ́jú ẹ̀yin náà. Ọmọ rẹ̀ á gbẹ̀yìn yín. Ẹ dúró bí bàbá, ẹ dúró bí ẹ̀gbọ́n, ẹ dúró bí àbúrò. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ mọ́mì náà. Nítorí ijọ́ tí wọ́n máa gbé bàbá kúrò, mo rí fídíò yín nígbà tẹ́ ń sọ̀rọ̀. Inú mi dùn gan. Bó tiẹ̀ ṣe páwò tí ẹ lè yọjú nígbà yẹn, bọ̀ ẹ̀yin dúró. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo Adéwùmí family. Mo dúpẹ́ lẹ́ni tó jẹ́ bí ẹ̀gbọ́n fún mi. Mo dúpẹ́ láwọn tó jábúrò fún mi nítorí pé wọ́n dúró. Bàbá ti kú. Ẹ ṣé gan. Mi ò ní nǹkan tí mo fẹ́ sọ jù bẹ́ẹ̀ lọ tó mi ìmọ̀ ọ̀rọ̀ sọ tó pọ̀ jù. Ẹ ṣé gan.
Ohun gbogbo ní ìgbà tí àkókò wà fún. Ìgbà máa wà tí a ó bí èèyàn, ìgbà sì máa wà tí ènìyàn ó kú. Níwọ̀n ìgbà tí a bá sì wà nínú ayé, ó yẹ ká kàn mọ̀ pé ọkàn oníkálukú wa wá síwájú Ọlọ́run wípé ohun tó bá gbáyé ṣe, ayé ó rò nígbà tí èèyàn ò bá sí mọ́. Bí èèyàn bá gbáyé ṣe rere, wọn ó sọ rere nípa ènìyàn. Bí èèyàn bá dẹ̀ gbáyé ṣe ìdàkejì rẹ̀, wọn ó sọ. Àdúrà tí mo kàn ń gbà ni wípé gbogbo wa tí a wà lórí ìjókòó, ọmọ rere yóò gbẹ̀yìn gbogbo wa. Mo ní ọmọ rere yóò gbẹ̀yìn wa. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ bàbá bí ìpèníjà tí ẹ wà bẹ́ẹ̀ tí ẹ lè wà níbí. Mo dẹ̀ ń fi àkókò yìí bá àwọn màmá náà sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ohun tí ẹ̀gbọ́n sọ lẹ́ẹ̀kan wípé màmá kọ̀ òun lọ́mọ. Màmá, níbi gbogbo tí ẹ bá wà, mo bẹ̀ yín ní orúkọ Olúwa gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú rẹ̀ fún ìran àkókò yìí. Ẹ fọwọ́ wọ́nú. Nígbà tá a bá wà nú ayé la lè ṣẹra wa. Kò sí pé èèyàn ń ṣẹ̀yàn ní ọ̀run. Nígbà tá a bá wà nú ayé, ayé ìdẹ̀ ló mọ̀. Ẹ dáríjì, ẹ fọwọ́ wọ́nú. Lórúkọ Jésù yóò sì dára fún yín.
Àmín.
Lórúkọ Jésù yóò dára fún yín.
Àmín.
Eléyìí ló máa mú wa tẹ̀síwájú. A ó lọ.
Kí a tó wí, kí a tó fọ̀, wà lóní wà ti kú. Kí a tó fọ̀, kí a tó wí, wà lẹ́lẹ́yìn tí rọrùn. Bọ́ba ìlú pẹ́ títí, orí adé àti ìwàjà, ọrùn iyùn àtọrùn ìlẹ̀kẹ̀, ara tó ń wọṣọ lóríṣiríṣi, àwádé eyín tẹ́ ń jẹ lẹ́pá, gbogbo rẹ̀ á sì díwọ̀ ní kòtò. Ìwọ tó wà láyé gbọ́ o, kí ló ṣe tó ní kọ́ gbọ́n? Ìwọ tó wà láyé gbọ́ o, kí ló ṣe tó ní kọ́ gbọ́n? Ṣòfẹ́sà ayédèwà Ìlọni, bàbá tó bí bàbá, tó bí bàbá, tó bí bàbá wa dà. Màmá tó bí màmá, tó bí màmá, tó bí màmá wa dà. Nítorí náà ṣe jẹ́jẹ́, bóyá ló ṣe lè mọ bójì wọn. Dákun o, ṣe jẹ́jẹ́ o, a ò mọ nǹkan wá sáyé o, a ò sì ní mọ nǹkan lọ. Nítorí náà ṣe jẹ́jẹ́.
Nítorí náà ṣe jẹ́jẹ́ o, ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gbà, dákúndàbọ̀ ṣe jẹ́jẹ́jẹ́. Ọ̀rọ̀ àwàdà kọ́ o.
Ọ̀rọ̀ àwàdà kọ́, ọ̀rọ̀ àwàdà kọ́, ọ̀rọ̀ ìjọba ọ̀run ó ṣe iyebíye. Ọ̀rọ̀ àwàdà kọ́, ọ̀rọ̀ àwàdà kọ́, ọ̀rọ̀ ìjọba ọ̀run ó ṣe iyebíye.
Bí a ti ń wí tó, bí a ti ń sọ tó, ọ̀pọ̀ onígbàgbọ́ ni kò ronú ìgbẹ̀yìn. Bẹ́ẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run sì sọ wípé òpin ohun gbogbo sàn ju ìbẹ̀rẹ̀ lọ. A ó fàyè sílẹ̀, ó di dandan. Níbo ni wọ́n ó ti lo ayérayé? Ará mi o,
ọ̀rọ̀ àwàdà kọ́, Ọ̀rọ̀ àwàdà kọ́, ọ̀rọ̀ ìjọba ọ̀run ó ṣe iyebíye.
ẹ wá jẹ́ ká dábàá ẹjọ́. Ará mi o,
ọ̀rọ̀ àwàdà kọ́, Ọ̀rọ̀ àwàdà kọ́, ọ̀rọ̀ ìjọba ọ̀run ó ṣe iyebíye.
ẹ wá jẹ́ ká dábàá ẹjọ́.
Praise the Lord. Wákàtí tí a ti ń retí òun náà ni adé yìí láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀kan lára àwọn olùwàsó wa nínú ìjọ Àgbàlá Gabriel, Ọlọ́run ti palẹ̀ mọ́ láti bá wa sọ̀rọ̀ Ọlọ́run. Wọ́n bá ìṣẹ́jú kékeré tán máa lò níwájú wa, mo rò wá, ẹ jẹ́ kí a tẹ́tí láti gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run. Olúwa yóò darapọ̀ mọ́ wa. So tọwọ́tọwọ́ ni mò ń pe Pásítọ̀ Mákindé, ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún Jésù.
Amen. Praise the Lord. Hallelujah. Àwọn táwọn wà níbí yìí àti ẹbí àti ọ̀rẹ́ àsì nínú ọ̀fọ̀, bẹ́ẹ̀ la sì nínú ìbànújẹ́. Ẹ jẹ́ á rántí pé ọjọ́ kan ni wọ́n bí bàbá yìí. Wọ́n bí àwọn kan náà lọ́jọ́ kan, àwọn kan ò dúró gba súná. Ẹlòmíì dàgbà, ikú òfin lórí ọ̀fẹ́ kọ́kọ́ yàwó débi tí ó bímọ. Ẹlòmíì dàgbà, ó fẹ́ yàwó, ikú òfin lórí ọ̀fẹ́ kó bímọ. Bàbá ti lọ àìmọye ọdún láyé. Àkókò tó tọ́lọ́run wò pé máa bọ̀ òní a nídìí àti sọkún. Àdúrà láfi tì wọ́n lẹ́yìn kọ́lọ́n sọ kí ni kọ́lọ́n kó gbàgbọ́ wọn. Ẹ má jà sọkún, ẹ má jà banújẹ́. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run ògo ni fún orúkọ rẹ̀. Agbé ọ̀gá yìnyín gba ọpẹ́ wa. Ọlọ́run gba ìyìn wa. Ní ti ẹ̀ṣẹ̀ ọ̀run kó dáríjì. A fẹ́ lọ gbọ́rọ̀ rẹ, Ọlọ́run sọ̀kalẹ̀ wa. Ṣe bí ọba, àwọn yìn ọ́, àtolùgbọ́, àtolùsọ níkẹyìn mẹ́jà jẹ̀bi. Jésù Olúwa wa. Láàrin ìṣẹ́jú díẹ̀, àpẹẹrẹ tá a fẹ́ gbọ́ ni pé àwa kọ́ la láyé wa o. Ẹnìkan ní ṣẹ̀bí mi mo láyé mi, ìwọ kọ́ láyé ẹ. Ọlọ́run tó ṣe ní o ló ní wá. Bàbá Dayọ̀ Adéwùmí, bóyá ọmọ Àkúrẹ́ ni wọ́n àbí Èkìtì, Èkìtì sẹ́ńpá nìbàdàn ni wọ́n ó kù sí, wọ́n ó dìnnà ẹ̀. Dábàá pé àwa kọ́ lọ́la because ibi tá a kù sí níbi tí ọ̀kà wa mọ́ àmọ́ bẹ̀. Tó mọ̀ pé ìwọ kọ́ lọ láyé ẹ. Ọwá ìwọ̀nba tó lò, ó lò dáadáa, ó kù díẹ̀ káàtó, ó kù sí ọ lọ́wọ́. Ṣùgbọ́n ní gbogbo ìgbà, ẹja máa rántí pé àjò la wà. Ọjọ́ kan yóò pẹ́ ni, yóò yá ni, á padà sílé. Bí a fẹ́ lọ, ikú ó dé. Ọ̀sẹ̀ tí kú wù kú. Bẹ́ẹ̀ bá lọ lẹ́dí ẹ̀sìn ayé nìsín, tí wọ́n bá ní bírèkì mọ́tò kan jábọ́ o, tó sì jókòó, bí ò lè rìn, bó ṣe kọ́ rákòrò, ó ti lo 100 years. Nínú pé lóòótọ́ kò rọrùn, ṣùgbọ́n ọjọ́ kan ọjọ́ kan Ọlọ́run máa béèrè, ló béèrè, òun ló ní, bẹ́ẹ̀ ló láyé wa. Ṣùgbọ́n kí la gbáyé ṣe? Kí ni wọ́n sọ ńgbà tá a bá kú tán? Ǹjẹ́ wọ́n rántí wa? Tá a bá tiẹ̀ kú tán, bí a bá rántí, ǹjẹ́ èpè ni wọ́n fi máa rántí ni àbí wọ́n máa ṣàdúrà fún wa? Ayé tá a fẹ́, ayé tá a lò nígbà tá a wà láyé, a jẹ́ ẹbí àwọn kan, a jẹ́ ọ̀rẹ́ àwọn kan, a jẹ́ àna àwọn kan. Ẹbí ó sọ̀rọ̀ wa, ọmọ ó sọ̀rọ̀,
Ìyàwó sọ̀rọ̀, àná ó sọ̀rọ̀, ṣùgbọ́n ó dì lérí ìwà tí a bá ń wù, òun náà ni wọ́n ṣe kí ni o, òun náà ni wọ́n máa sọ̀rọ̀ lé. Nǹkan mẹ́ta tá a bá sì ń bẹ láyé, nǹkan mẹ́ta la ní ìdí láti mójútó dáadáa. Àkọ́kọ́ nínú tá a nídìí, o nídìí kó o ní ìwà rere lọ́wọ́. Yorùbá ní ìwà rere ni ẹ̀ṣọ́ ènìyàn. Èkejì, o ní láti ní ẹ̀sìn. Dandan ni fún wa àyìn láti kí ni o, láti ní ẹ̀sìn. Ẹ̀kẹta ju gbogbo ẹ̀ lọ, a gbọ́dọ̀ dára sí ẹbí, ọ̀rẹ́, àwọn ojúlùmọ̀. Àwọn ni wọ́n lè sọ bàbá kú tán, bàbá wọn ò mọ̀ pé àwọn ò ní jẹ búrẹ́dì jọ wọn kú, wọn mọ̀ pé àwọn ò ní jẹ ráìsì, wọn mọ̀ pé wọ́n bóúnjẹ wá, àwọn ò ní lè dìde. Àgbàdà ń bẹ láyé, orí ọ̀fẹ́ la ní. Bàbá yóò sínú ká máa wàásù fún mọ́. Jésù tí wọ́n ti dé, àwa la wà nù wàásù. Pẹtrol wọn lọ́la ò sínú ọ̀rọ̀ tí wọ́n mọ́. Iye báyìí wọ́n ń ta kóńgò àta ò sínú ọ̀rọ̀ tí wọ́n mọ́. Bẹ́ẹ̀ jí wọn ní ìsìn wọn ò lè dìde torí pé àsùnnára ni wọ́n fẹ́ lọ sùn ẹ́, kéèyàn yí gbẹ padà rárá. Wọ́n fẹ́ lọ sùn àsùnnára táà ẹ̀kẹ́ pé wọn ò yàn ní kíni o, kò ní yí gbẹ padà, kò sí ẹ bá ń chẹ́ǹjì ẹgbẹ́ yìí. Bí ó ṣe wà lọ́wọ́ ìsùn ní ni wọ́n ṣe wà títí tí bíbọ̀ Jésù tí yóò fi dé. Ìwé tó fi kálẹ́sìn fún wa, Iṣẹ́ àwọn Àpọ́sítélì chapter 9 verse 36.
Ọmọ èyí tó sì wà ní Jópa.
Ọmọ ẹ̀yìn kan bẹ ní Jópa.
Tí à ń pè ní Tàbítà.
À ń pè ní Tábítà.
Ní ìtumọ̀ rẹ̀.
Ní ìtumọ̀ rẹ̀.
Tí à ń pè ní Dọ́kà.
À ń pè ní Dọ́kà.
Obìnrin yìí.
Obìnrin yìí.
Pọ̀ ní iṣẹ́ oore.
Ó pọ̀ ní iṣẹ́ oore.
Àti ìtọrẹ àánú.
Praise the Lord. Ẹ jókòó mà. Wọ́n ní obìnrin pọ̀ ní iṣẹ́ oore. Ó dẹ̀ pọ̀ nínú kọ́ máa ṣe ìtọrẹ àánú. Oore ìtọrẹ àánú ó máa ń ràn yàn lọ́wọ́ láwọn àkókò kan. Àkókò tẹ́ máa ń ṣàárẹ̀, àwọn táyàn tẹ́ni ẹ̀ ń tọ́jú tí ń ṣoore fún, wọ́n mọ̀ gbàdúrà, bàbá bá wa, Ọlọ́run bá wa lọ́rọ̀ ẹ̀mí wọn, bá wa ṣe kinní kan, torí wọ́n mọ̀ pé ó ń kópa nínú ayé àwọn. A gbọ́dọ̀ gbìyànjú ká kópa nínú ìjọ Ọlọ́run, nínú ẹbí. Àwọn yẹn ni nígbà tá a bá lọ tán, àwọn yẹn ni wọ́n sọ nípa wa, irú èèyàn tá a jẹ́. Bàbá ò lè sọ nípa rẹ̀ báyìí, àwa la lè sọ nípa wọn, àwa tá a ti bọ́n gbé láti kékeré títí di òní láti sọ nípa wọn. Ṣùgbọ́n tó dáa jù ni pé nígbà tá a bá lọ tán, kí ni wọ́n fẹ́ sọ nípa wa? Ayé yìí ṣe tiwa, a kàn wá síbẹ̀ fúngbà díẹ̀, á dẹ̀ lọ. Kò á sí bá a ṣe pẹ́ tó, bẹ́ẹ̀ ló 1000 years láyé lọ́dọ̀ Ọlọ́run kò tí ì lò ṣẹ́jú kan. Kò sí ọdún téèyàn lò láyé, ọkàn wà fírí, ó padà fírí ni. Ayé tá a wà nìkan ò ní jù bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ̀ńkálukú tọ́jú wa rẹ̀. Obìnrin wa kú, gbogbo èèyàn ń sunkún, àdọ́kà kíní kan kan kan, kíní kan ṣe kíní kan, ó aṣọ fún wa, ó ra bàtà fún wa. Ó pọ̀ ní iṣẹ́ oore. Àti rí àwọn àkọsílẹ̀ má ní gbàgbé nínú ayé rẹ̀. Àwa lónìí, kí ni àkọsílẹ̀ tí wọ́n fẹ́ rí nínú ayé wa? Èpè là ń gbé alámúlétí wa sẹ́, òkúrò lájẹ́ ládùúgbò, wọ́n ti ẹ̀fẹ́ pé sin ẹlòmíì ní kọ́lọ́jọ́ ètè kú ládùúgbò ò lè sinmi. Ṣé n tó gbé wọnú kòtò rẹ̀? Ọjọ́ kan sì ń bọ̀ tí èèyàn ó sùn tí ò ní jí mọ́. Bàbá yìí ti sùn báyìí, kò sí pé wọ́n ń jí mọ́. Wọ́n ti wà ní ojú oorun wọn títí tí Kristi ó fi dé. Kò sẹ́ni tí nígbà Kristi bá tó dé ni ó tó jí olúkúlùkù pẹ́pẹ́pẹ́. Ẹ jẹ́ gbìyànjú, ẹ jẹ́ ká gbìyànjú. Àníyàn ayé kò jẹ́ kẹ́lòmíì ráyè tọ́lọ́. Àníyàn ayé ò jẹ́ kẹ́lòmíì ráyè tọ́lọ́. Ìndà kàbáwo Luke 16, ẹ̀mẹ́ta kà Luke 16 yẹn, ó sọ fún bẹ́ẹ̀ pé ẹnìkan ń bẹ nígbà tó ń bẹ láyé, kò gbàyàwó, kò dọ́kọ, kò ṣe nǹkan kan. Kí ni ò ṣe? Kò ṣe torí àánú. Ọkùnrin ọlọ́rọ̀ ni, kò ṣàánú Lásárù nígbà tí ń bẹ láyé. Ó tó ní àìní òkú mi ó wà ká mi palẹ̀ nítòsí. Bíbélì wípé aṣiwèrè ènìyàn lónìí lábẹ́rẹ́ ẹ̀mí rẹ̀ lọ́wọ́ rẹ̀. Kí láǹfààní èèyàn tó jèrè ayé tó padà ní ìjọba Ọlọ́run? Kí ni ó fi ṣe pàṣípààrọ̀? Ẹ jẹ́ á tọ́jú ara wa, ẹ jẹ́ á gbéra wa sí ọ̀dọ̀ Ọlọ́run, ẹ jẹ́ á gbéra wa sí ọ̀dọ̀ ẹbí, kí àwọn èèyàn kan lè sọ nípa wa. Ohun tá a bá ń sọ nípa wọn nísìn yóò wà lákọọ́lẹ̀, bóyá wọ́n dáa tàbí wọn ò dáa, àwọn kan lè sọ nípa wọn. Ṣùgbọ́n ọdún tá a bá ń ṣe Bá a ti ń sọ lónìí pé bàbá bàbá ṣe rí, wọ́n ti ń kọ́ lẹ̀, wọ́n ti ń kọ́ bí wọ́n ó ṣe kọ́ tiwa náà nìyẹn. Ọjọ́ kan ń bọ̀ káwa ní oṣù kìíní o, tá a sùn tá a ní jí mọ́. Ṣùgbọ́n tẹ́lẹ̀yìn ò kì í retí, a kì í retí ikú, a kì í retí ẹ̀. Tọ́lẹ̀ jẹ́ pé dandan ni ilé ò lè kárí, mọ́tò ò lè kárí, ìlú èbó lílọ kò lè kárí, ṣùgbọ́n ikú yóò kárí gbogbo ènìyàn ni. Ntí ó kárí ni wọ́n wá sọ fún anú Hébérù chapter 9 verse 27, ó láti fi lélẹ̀ fún ènìyàn láti kú lẹ́ẹ̀kan ṣoṣo, lẹ́yìn rẹ̀ ìdájọ́ ni. Bàtà wà láyé la lè ṣàtúnṣe o. Tí wọ́n bá ṣe mistake kan, kò ṣàtúnṣe mọ́ o. Ẹjọ́ kálukú lọ wọnú rẹ̀ kó wọlé ẹ̀, kí làwọn ẹ̀ṣẹ̀ tó ń ṣe kóun tó ṣe kí ni o, kóun tètè ṣe. Abraham sọ fún Ọlọ́run gbà yẹn, ó ní jẹ́ lọ sọ fún àmọ́ mi kí n padà lọ, ìyá tó ń jọ wọn kankan jẹ́. Abraham wípé àwọn wòlíì ń bẹ láyé, gbọ́n mi ẹ bá gbọ́ fàyè, tí ọba dẹ̀ gbọ́ ibi tí wọ́n náà wà yìí, ọmọ rẹ̀ ṣe kí ni o, ọmọ rẹ̀ ń bọ̀ wá bẹ́ẹ̀. Àtúnṣe òsì ayé tá a wà yìí, olúkúlùkù wa ẹja lọ wo àwọn àṣìṣe wa. Bàbá sọ́mọ, ẹ wo àṣìṣe tí ń bẹ ń bẹ, ọmọ sí bàbá, ìyàwó sí ọkọ, ọkọ sí ìyàwó, àti nínú ẹbí, nínú ìjọ Ọlọ́run yóò dára fún wa. Ojú òní tí wa. Mo kàn kí gbogbo ìjọ Àgbàlá Gabriel, pàápàá mo kí Apostle Gabriel Adémọ́lá Àmúsàn ọ̀pọ̀ arúgbó pé wọ́n kú iṣẹ́ takuntakun, iṣẹ́ takuntakun gan tí wọ́n ṣe. Wọ́n nígbà tí mo wà nínú chọ́ọ̀chì ńjọ́ kan, bàbá gba mic, wọ́n ní Apostle, wọ́n lò kì í jí òkú, ó jí òkú. Àwọn bá ń ṣe wà ní ti kú, ṣùgbọ́n nípa orí ọ̀fẹ́ Ọlọ́run àti nínú owó òmù kan ṣe ni òmù kan wà láàyè. Kí wọ́n tó lè kí ẹnì kan tó lè sọ bẹ́ẹ̀, ẹ̀wù iṣẹ́ takuntakun yẹn, wọn ò jẹ̀jẹ̀ kó rẹ̀ wọ́n títí dojú ikú. Ṣùgbọ́n yóò bá sọ pé àìsàn lèèyàn máa ń rí wò, èèyàn kì í rí ọlọ́jọ́ wò. Fún ìdí eléyìí, ẹ jẹ́ kí á gbìyànjú, ká gbìyànjú gan, ká tún gbà tá à ń bẹ láyé tá a sì mí. Ẹ jẹ́ ká ronú, ká pìwàdà. Wọn ò kì í ronú ní sàkú o, wọ́n ti kú báyìí. Báyìí wọ́n ti kí ni o, wọ́n ti pàdé. Ìbàjẹ́ rere, ìbàjẹ́ búburú, yóò dára fún wa. Ojú òní tí wa. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ipa gbogbo ènìyàn, agbé ọ̀gá yìn ọ́ fún ìgbé ayé bàbá Dayọ̀ Adéwùmí. Ìwọ náà ló, ìwọ ló dá wọn o, ó tún mú wọn sọ́dọ̀. Ó sọ fún àwọn ìwé oníwàásù orí ìkẹta, ìgbà bíbí wà, ìgbà kíkú wà. Agbé ọ̀gá, ó fi àyè sílẹ̀ fún wọn láti jẹ́ kán fi ọmọ sáyé, kán dẹ̀ fi ìyàwó sáyé. Ọlọ́run á yìn ọ́, gba ọpẹ́ wa. Gbogbo ẹ̀ṣẹ̀ tó lè fa ìjìyà, Ọlọ́run kó dáríjì wọn. Ọlọ́run kó dáríjì wọn. Àwa bí ọ Kristi olùgbàlà, gbogbo àṣìṣe wọn, èyàn ò lè mì, èyàn ò lè rìn kórí mọ́ mì. Gbogbo apáta ẹlẹ́ṣẹ̀ ni wá. Gbogbo ẹgbẹ́ lábá ti bínú obìnrin ẹlẹ́ṣẹ̀ ni, èyí kò sẹ́yìn kankan tó mọ́. Ṣùgbọ́n nípa orí ọ̀fẹ́ rẹ, gbogbo àṣìṣe wọn, Ọlọ́run bá wa fojú fò. Ọlọ́run bá wa fojú fò. Ọlọ́run fojú fò. Ọlọ́run fojú fò. Ọlọ́run fojú fò. Ọlọ́run fojú fò.
Àmín.
Jẹ́ wọ́n gba ìdáláre. A ó máa yìn ọ́.
Àmín.
Ògo ni fún orúkọ rẹ.
Hallelujah.
Jésù Olúwa wa. Praise the Lord. Praise the Lord. Praise the Lord. Amen. Ẹ jẹ́ kí gbogbo wa dìde. A fẹ́ information tí wọ́n máa ká.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.